على حب طه كلها لمحمد. وأخلص مدحي للنبي محمد وذريته
Ẹ̀yin kọ́?
للنبي محمد.
Allow one, please. One, please.
اللهم صل على روحي
For Imam, one.
This is live video. This is his official page.
He's also doing live, I think.
على روح سيدنا محمد
No, I've asked some people to live there. Ó máa dàbí partial.
في الأرواح.
Tó máa ti parí náà la máa kú bí. I'm not staying long here.
صل وسلم على جسده في الأجساد.
صلى الله عليه وسلم.
صل وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
آمين.
نعم.
فسبحان الذي أرفع.
Ẹ jọ̀ọ́, ní wákàtí ọ̀wọ̀ yìí níṣẹ́jú péréte tí mo fẹ́ lò. Ẹ jẹ́ á fún Ọlọ́run ọba àwọn ọba, ẹ jẹ́ á fún níwọ̀ rẹ̀.
And I wish him a very continuous happy marriage.
Ọba tó ṣe pé
My name is
pẹ̀lú ìyọ̀ǹda ẹ̀ ni bàbá wa Aláàfin fi wáyé.
Mo kí
Bí ò bá sí yọ̀ǹda Ọlọ́run,
ọba
ẹ wo iye oorun tí ìyá àti bàbá sùn. Ẹ wò èyí tọ́lọ̀ ní kó dán mọ́ mẹ́.
Àti ti ọdún ti anniversary ìgbéyàwó náà.
Ó sáà ní iye oorun tá a sùn. Èyí tọ́lọ̀ ń fẹ́ lò ló sọ dọ́mọ.
Kábíyèsí wọn á pẹ́ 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 pẹ́.
Kábíyèsí Aláàfin. Ọba tó ní kí wọ́n rí inú màmá gbé. Àwọn àgbáyé ẹlòmíì wọ́n gbé oyún rẹ̀ wò rí bí lọ́mọ. Chief of staff, ẹ sọ fáwọn elétò àti débi tá a ti fẹ́ ya mi lù ú.
مطالبنا كذا هدفا.
Kábíyèsí, àwa rí i pé lọ́mọ nígbà tẹ́ ẹ̀mọ́ tó yàtọ̀ sósì. Ẹ ti jẹ nílé ọ̀tá rí, ọlọ́ọ̀ni ò pa yín. Ẹ̀kú ọ̀tá jọ náà. Ẹ ti sí é lọ rí, ẹ lọ family house rí. Ẹ̀yin náà ṣeré bojúbojú, ẹ̀gún rí, gbogbo tó lè pààyàn, Ọlọ́run tí ó pa yín ní kékeré.
لو إلهنا المؤمنين.
Kábíyèsí, Ọlọ́run wá ń sọ yín bọ̀. Ẹ wá di ọdún tẹ́ ẹ dà. Àwọn tí ò súnmọ́ wa ní ń dá ọjọ́ orí yín, èmi ò tó bẹ́ẹ̀. Mo rí sọjọ́ orí ọba. Ẹnu ẹni tí ìbá sọba ò lè gbà á. Ẹ̀rọ ehoro gbàjáde sí.
Ẹ̀ ṣẹlẹ̀ bàbá rẹ̀ mọ́. Wọ́n yẹ kọjú orí ọba bá ti fẹ́. Olówó èèyàn méjèèké lẹ́ẹ̀kan ní àkọjú orí ọ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀. Ẹ̀ súnmọ́ àwọn àgbàlagbà ní.
تفوق صفات من وصفا.
Kábíyèsí, Ọlọ́run tó wá ń sun yín kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó wọ́n ní ká dé òkú mi tí a dé níran yín. Tí a bá ní ká máa jà kúkú lẹ́fì jẹ́, àwọn tó lè lù yẹn bá bẹ níran yín. Ó bá yẹn sẹ́yìn, ó sì kọjá ọ̀run méjèèjì. Jàmá, ògbọ́n ọdún tá a ti bí ẹni tí ó lólé, tá a ti bí ẹni tí ó máa sí géètì. Àlèmọ́ ti bí ọ̀gá tí ó kọ́lé fún un. 30 ọdún tá a ti bí dírẹ́fà pé máa ń sọ láyé ẹni tó wà, àlèmọ́ ti bí ẹni tí ó máa wà ká. Mo sàgbà alágbájá, èmi sẹgbẹ́ ìyá rẹ, kò gbẹ́ ẹni táyé ò bá yẹ. Ẹni táyé ò yẹ kì í pìtà yóò kò ní dáa fún mọ́. Mo kí yín pẹ̀lú ọdún tẹ́ ẹ dà. Mo tún wá kí yín pẹ̀lú ayẹyẹ ìgbà tẹ́ ẹ fẹ́ ìyàwó olórí. Èmi ò tún ní sọ ọdún torí ìyá wa ni wọ́n jẹ́. Gbogbo ìyàwó ọba nìyá àlú ti dàbà. Bó lọ wí.
بقدرته تجلى ما رأينا.
Sọ́bìnrin tí wọ́n kọ̀ fúnra ní ẹ̀rọ fún mi ní 5 tí lò. 5 minutes kò tó ní sàlùsùn ní láì. Rárá, Aláàfin ló lè kì í ṣe wọ. Kí n sọ̀rọ̀ díẹ̀. Bàbá Aláàfin, obìnrin ó fẹ́ kí òun máa wú tí bá délé. Ọ̀rọ̀ lèmi wá sọ láyé, èmi ò wá sanwó wá. Rárá, gbọ̀ngàn ló sẹ́jú márùn-ún náà fi kí ìyẹn káàkiri ayé.
بقدرته تجلى ما
Ọkùnrin tó ń lómi lẹ́ẹ̀kan gba àwọn ilé tó ní ìjòkó. Mo náà lórí tó fẹ́ dá jòkó, sọ fẹ́ jòkó nù. Èmi sọ́dá scholar. Ìráàdì máa káàkiri ayé tó. Bàbá Aláàfin, mo tọrọ ṣẹ́jú kékeré. Mo ti tọrọ náà bàbá Aláàfin tó mẹ̀yẹ ọlọ́jọ́ lágbàríkà.
علامة شكر المرء إعلان حمده. فمن كتم المعروف منهم فما شكرا.
Jọ Àwọn ọmọ fún màmí tí pé kí ló fẹ́ sọ. Mo kí ẹ̀yin ládéládé. Mo kí ìyàwó olórí. Ẹ̀kú àbọ́yè. Mo ní yóò bá sọ nínú ọkọ yìí ò ní dọba lásìkò yìí. Gbogbo àṣeyọrí ọkùnrin obìnrin gidi ń bẹ lẹ́yìn rẹ̀. Mo kí obìnrin tí máa lọ́sọ̀bàdì tí gbàgbọ́ lọ́wọ́ ọkùnrin. Sẹ́nitọ̀ wa, olóríire obìnrin tí mo rí bá mo jòkó sí i nílé àmì lẹ́nu ẹ̀rọ ìyá wa rán wa. Kéèyàn ọdẹ kọ̀ọ̀kan lórí ire tọ́lá sí mi lórí ire. Ọ̀lẹ́dẹ́ kò ká má fi ọkùnrin ká fọ́ sí ká láti jẹ́ lọ láàrin. Ẹ mọ̀ sí púpọ̀. Olùkọ́ ọmọ fúnra sùn náà lè sí. Àbẹ̀káre ẹ̀dá fẹ́ ẹ wá kó ìwálé. Ẹlòmíràn lọ wọn lẹ́yìn rẹ̀ ní kí ni ó ṣe? Bọ́sì lọ ti tálíkà mẹ́wọ̀n, ẹ̀wọ̀n kan dájú létí sùn lọ. Oní sùn tẹ́lẹ̀.
علامة شكر
Ọ̀rọ̀ tí ó lè sọ pé ta ni Aláàfin tí wọ́n lè ṣẹ̀jáde.
Bàbá wa tì, bàbá wa ọ̀kẹ̀rẹ̀, bàbá wa àtàwọ̀jà, gbogbo lọ́ba lọ́ba ẹ̀jọ́ wọ́n ti ká bọ́ yín torí àsìkò tẹ fún mi kí wọ́n kọ̀ bá sí.
جميلان
Gbéra yìí.
Gbọ́dọ̀.
ومن كتم المعروف منهم فما شكرا.
Aláwo. Tani jẹ́ Aláàfin? Ẹ̀yin ọba ọba lẹ́mọ tí ń jẹ́ Aláàfin. Bàbá sẹ́yìn. Ẹ̀yin ọba lẹ́mọ tí ń jẹ́ Aláàfin. Ẹ̀yin ọba tí ìsìn ọba tẹ́ ẹ tó yára ọba kan o. Tẹ́ ẹ jẹ́ pìlẹ̀ tẹ́ ẹ ti pẹ́ dáadáa. Tẹ́ ẹ ti pẹ́ dáadáa. Ẹ̀ mọ̀ tí ń jẹ́ Aláàfin.
ومن كتم المعروف منهم فما شكرا.
Ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ káàkiri lórí Aláàfin, ọ̀lú Aláàfin, ọba àwọn àgbàlagbà wa. Kódà bàbá ńlá ìdílé tí wọ́n láti Máàlì, tí wọ́n ní ọ̀nà nígbà tí wọ́n fẹ́ nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ni wọ́n dé sí. Ọ̀yọ́ yìí ìbẹ̀rẹ̀ àti gba pélé àkọ́ ní ìrànwọ́ alọ́fà.
إلى ما صديقي نال خيرا فخانني.
Bàbá Aláàfin, ẹ̀yin lọ́ba lọ́ba, wàhálà tó lórí ayé lọ́dọọdúrú nìtàkìtà máa ń ṣẹlẹ̀. Ẹ lọ sí ní ìtàkìtà, ẹ ní àṣàyè bá a ṣe bá a. Kò sẹ́ni tí ò mọ orí, kò sẹ́ni tí ò mọ ẹ̀mú. Àmọ́ pàtó làtúndé wọn lórí ìtẹ́ tó kọ̀kọ́lò. Ìjọba sì ní ẹsẹ̀ dáa tó ní àbá tó tún pọ̀ jẹ́. Wọ́n kìwé bọ́, wọ́n gba àṣẹ lọ́wọ́ aláṣẹ míì, wọ́n dá àṣẹ míì padà, wọ́n dà mí ìrú, wọ́n tún mí ṣe tó jẹ́ tí ń kó àníjọba lọ́wọ́, wọn ni wọ́n fi àṣẹ sílẹ̀. Ìjọba ní ẹ̀pẹ́ ìjọ àwọn lọ́balọ́ba yóò ní àmọ́ra wọn ẹnìkan dá sí ẹ lọ́dà àti dá sí ẹ ayé òsì tó rò ní mọ́. Kò sí discipline mọ́. Àwọn ẹgbẹ́ máa bára wọn wí nígbà kò sí tó kẹ̀lé fẹ́ because àwọn ọba àkàndá ni wọn nìkan lè tọ́ ọba àárín wọn àti tọ́ ọ̀bọ̀ akòsèlú bọ̀, àti agbára bọ̀, àti ọ̀tẹ̀ bọ̀, ibi tá à ń lọ náà láti wá dé.
عليك بطاعة السلطان سرا.
Bàbá Aláàfin, ntẹ́mi ó kàn sọ fún yín gẹ́gẹ́ bí ọmọ sí bàbá ẹ̀ àti gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ẹnìkan ló fẹ́ lọ kí ọ̀sán lórí igi, ó wá lórí yóò wá bá ìjímèrè, wèrè ìjímèrè tààrà. Ìjímèrè wá ń sọ pé máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ọlọ́sàn ní ṣe kí wọ́n kó wá lọ sa òkúta ọ̀rẹ́ méjì. Ó wá lè dìbì ọ̀sán, ó wá lẹ òkúta wá ìjímèrè. Òun olókùúta, òun wá kán ọ̀sán wá lẹ́ màmá rẹ̀. Tó bá ti lẹ̀ kúta, yóò lẹ ọ̀sán. Tó bá lẹ̀ kúta, yóò lẹ ọ̀sán. Ìgbà tí apẹ̀rẹ̀ kú tó ṣe bí ọ̀sán náà nù. Ó ń fi òkúta gba ọ̀sán. Gbogbo ìlànà bá ti dé kú ọ̀la, ẹ má ti wọ́n fi àṣẹ gba òdodo ọ̀rọ̀ kúrò lára yín. Bí ẹ bá ti ń dàgbà, ọ̀ padà sílẹ̀ fún ẹni tí ò tó ọ. Wá sí kan èmi dáyà ló mo sábà bí mo ṣe tó mo bá ní nǹkan bẹ́ẹ̀ dájọ́ mú kan títì káwọn ẹni tí ó rẹ̀. Tínú àwọn àti àwọn bí lónìí ọ̀yọ́ mọ̀ lọ́wọ́ ju ẹni ámì wọn àmọ̀ sàmúwọ́n lọ́yọ̀ọ́.
آمين.
Kábíyèsí ọba Aláàfin ẹ̀ ní wálẹ̀.
آمين.
Wọ́n ní kí ni máa mú kí ìlú ó tòrò. Àkọ́kọ́ bẹ̀ tí mú kí wọ́n tòrò. Òun náà ní kí ni lálùkù ìgbà. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ọba ìlú Ọ̀yọ́, Ọlọ́run ọmọ ẹ̀yẹ ní síjọba. Wọ́n fa wàhálà kí èèyàn tó dépò. Tó bá débẹ̀ tán, ẹ̀fí rẹ̀ pẹ̀lú Ọlọ́run tó yàn.
Lágbájá òun bàjá lọ́dọ̀ kú ọdún fẹ́ fi ègún ní ẹtí wọ̀ nínú rẹ nínú. Jàmá lágbájá ò tọ́ sípò kò máa ṣe ó ní òdá ní àbámọ̀ tó ní kó máa ṣe lọ. Gbogbo àlá tí wàá ti máa tọ́ ọkọ̀ àṣẹ ẹ mọ̀súlásù máa ń sẹ́ni nínú ìlà ọmọ lórí o. Àá bàbá wàhálà kí ni wò tẹ́ gbà káàdì? Kí ni wò tẹ́ fi pẹ́márì? Kí ni wò tẹ́ fi wọlé? Wọ́n máa sọ̀rọ̀ tó ń sọ láàrin ẹ̀yà ayé lónìí. Gbogbo àwọn gbọ́dọ̀ fẹ́ sàyí ní sípò káre kò yẹ kó jẹ́ nǹkẹ́ tí mo jẹ́ yìí. Àti wá di nǹkan náà ọ̀wá ní aka ọ̀kà kú sétí ọ̀nà. Bàbá náà fi àkọ́kọ́ tí mo bá jàmbá ìlú ìsọ àti mo lè tẹ wá. Ẹ̀sìn mi ọ̀tẹ̀ iná gbúgbù kú lábẹ́ aṣọ. Gbogbo ara tí wàá ti bínú orí kò ní jèrè orí. Ẹ̀yin ẹni wá sọ̀rọ̀ kí ló dé tó wá ń pè lè mo tí ì débi tiẹ̀ títí kàn án nípò. Bàbá gbogbo ara ni mo sọ tí wọ́n ti bínú orí torí orí náà rí ibi tí ara ò lọ orí wa ti dàrú ara wọ̀ sí èrè ká ní. Àkọ́kọ́ nìyẹn. Wọ́n yìí sí ọ̀tẹ̀, wọ́n yìí sí ẹ̀gàn. Ẹlẹ́ẹ̀kejì o, wọ́n bá gbọ́dọ̀ ọ̀rọ̀. Wọ́n hasan. Gbogbo ẹ̀dá tí wọ́n ti máa ṣe kéka òrírí tó dáa gbámú láyé ẹ̀. Kábàdà ṣe kan yóò máa ṣe tí wọn náà bá débẹ̀ yóò dàrú gbà lọ fún ọ. Kábíyèsí ẹ̀ létí ẹ bá wà gbogbo Ọ̀yọ́ èèyàn kì í èèyàn kì í bàbá ńlá wọn lẹ́jẹ́. Ẹni tí ò kì í bẹ́ẹ̀ bá bá dilé ẹni wọn lọ fún lágbo ara nìkan. Ẹ̀kọ́ láìsí kábíyèsí ó ṣe èmi lọ́fà ní ọmọdé ẹni mọ́mù wèrè yẹn máa wúlò ládùúgbò wa. Títà tí ló bẹ̀rẹ̀ wá sí wèrè because mo ti wà láàyè mọ́mọ́ fà báyìí ó ti ní 23 years báyìí. 23 lé nǹkan mo lo 24 ọdún báyìí. Tí o mo lè sọ wàhálà tó wà níbi ipò ọlá mo lè dá yẹn lẹ́kọ̀ọ́ rẹ̀ ọ̀fà ìṣèlú yẹn máa kí bá kó ó gbóná jẹjẹ ó tutù dáadáa. Kábíyèsí wàhálà èébú ni ilé abadé bá pọ̀ mọ́ mi sẹ́nu lórí mo náà máa ta ẹsẹ̀ ẹ̀dá fún lágbo mo bá fún lágbo kàti 50,000 mo bá kó sí gíláàsì nínú ọ̀nà ẹjọ́ kejì tó ṣe wá sí. Bàbá ẹ̀ máa mọ́ ọ̀fà ọlọ́run má ti wo parẹ́ oníjà tó. Ẹ̀yin tẹ̀lé súnmọ́ kábíyèsí ẹ má gbèrò yìí tí mo fi ní sùn wá fún ọmọ gbogbo kò tí ò bá dá ní wọ́n yìí jà sí i. Bàbá wọn kú ní ládùúgbò báyìí ọ̀gbọ́n padà ìfẹ́ kú kábíyèsí kó láyé tiẹ̀ dá tó èèyàn kú ni ọ́ ọbẹ̀ kí wọ́n sì ṣe ní gbélé bàbá rẹ̀. Mọ́ bàbá ń dún jẹ́ mọ́ kí ni tiẹ̀ lágbájá ò bá ti ọ̀lọ́rọ̀ méjì àdúgbò máa sọ tó ṣe kábíyèsí. Bàbá ẹ̀yin lẹ́nu gbogbo Ọ̀yọ́ gbogbo tó bá lẹ bí gbogbo ẹ̀dá tó bá ta kàǹgbẹ̀ pẹ̀lú yín ẹ̀ka pé ọmọ lórí bàbá rẹ̀ fi padà bọ̀ abẹ́bẹ̀. Yà yóò padà wá bẹ̀bẹ̀ bàbá mi. Ẹ̀ka wọ́n rẹ̀ ni Yorùbá èyí ń lọ èyí kó ikú. Gbogbo ẹtí ìjọba sílẹ̀ Yorùbá minus ní gbogbo yọ̀ọ́ lórí ìjà ló ṣe é. Ẹ máa kú agbára èyí tí ò kí yẹ kí ẹ sábì 1,000 agbára yìí tó wà lé ẹwọ́n títí ẹ ti tẹ́ létí tí ẹ fi ránṣẹ́ sí ẹ kó máa gbé lóde gidi. Kábíyèsí táwọn bẹ́ẹ̀ wọ aṣọ àtòdì àtòjú làwọn wọ̀ tí ẹ bá lòun ní wọ òdì wọn ni yóò faṣọ ya ẹni rẹ ni kúrẹ́ làwọn kó káàkiri lọ́nà ti dá ayé nù. Ẹ kéde máa bọ̀ ní sọ̀rọ̀ yìí kò fẹ́ dákẹ́ nù. Ó ti yọ̀ǹda nísìnyí. Kábíyèsí lára tí bàlú jẹ́ kó dà fún ọ. Àtàtà ṣùṣù ẹ̀yin ọmọ Ọ̀yọ́ jàmá oníkábíyèsí rọ̀ mọ́ àti àdàkọ̀ yìí lọ́ọ́ ṣàkà ó ti lẹ́ ó ti dà á lọ́ọ́ ṣàkà Haji Abbas, Haji Abbas ọ̀la kọ́jọ́ rẹ̀ ní ìṣẹ́lá. Tó ti lọ dìbò tó lọ wí.
علامة شكري.
Kábíyèsí, mo fi àìsí ẹ̀wà bẹ̀rẹ̀ yìí, ẹni tí ó jẹ́ sínú bí ẹni sàgbákò rẹ̀. Bá a bá da darí sódò, ẹjọ́ mọ̀ dààmú. Ipò ìgbọ̀nà kọ́ wọn lóyìí torí wò sára pẹ́ débẹ̀. Nítorí Aláàfin Ọ̀yọ́ yìí, ẹlòmíì ti gbà wọ́n inú rẹ̀ ti rán. Àmọ́ tó bá kàn lọ́nà máa fún ìlú ẹ̀ tó bá kára. Ẹ máa kó wọn káàkiri. Ẹ̀bẹ̀ wọn sẹ́, wọ́n fẹ́ hàn ní ẹ̀rọ wọn sẹ́ káàkiri ayé. Àtẹ̀dá ṣùṣù. Bàbá wa tì orí tọkùnrin ọlá. Ìyá wa sẹ́ni tó máa jọ́jẹ̀. Kí ló dé tẹ́ bí wọn náà? Súnjẹ́ ọlọ́pàá. Rárá, súnjẹ́ torí ọlọ́. Kábíyèsí lọ dúró ní ìwọ́ tèmi ni. Wọ́n yìí tọpinpin ọlá. Gbogbo ẹ̀yin ọmọ ọlá yòókù, àwọn ibi tí kábíyèsí ní lówó àbí talẹ̀ ni kí ló kù wọ́n níbi àṣírí wọn ní wọ́n bò. Ilẹ̀ mélòó ló kù? Jẹ̀mọ́ ìlú tí ọba bá lọ mọ́tò ńlá kí wọ́n máa gbà lù. Tọ́mọ lákẹ́ ni wọ́n máa gùn ní. Ọba àlúwà ara mọ́tò bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ ẹ wá forí sọlẹ̀ ẹ̀ tó yẹ ká máa gbàgbé ẹ sóríire ẹ bí ọba rẹ̀ tí wọ́n máa ránṣẹ́ káàkiri àyè ọba tí wọ́n máa sáàbò jẹ. Bàbá mi Aláàfin, bí mi bá tóbi tó bá jẹ ọba tó tóbi, wọ́n tàráyà. Olówó sọ fún yín, ẹ ìlú tẹ tóbi, ẹ lọ́wọ́ ẹ tó ká ìfẹ́ ìjọba, wọ́n tẹ́ mọ́lẹ̀. Ìlú ọba àti ojúlé méjì tó bá ìjọba àdúrà rẹ̀ sí àgbákò. Ọlọ́run fún ilé ọba tí kò ní èkó wá ẹ máa yọ. Ṣé tí ó máa dáko lẹ́fẹ̀ẹ́? Bàbá, bí mo ṣe jẹ́ màmá bàtọ́ bá tóbi, kí wọ́n tó bá nínú ayé. Sáfà yìí wọ́n fi lù ẹ̀ sí àrẹ náà bá. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ kìsà yìí bàbá yìí. Kábíyèsí, èyí tẹ́ fẹ́ ga nílé má tọkùnrin ẹni bá ga mọ́, oníṣẹ́ lọ́wọ́ wọ́n tẹ lábẹ́ ni wọ́n náà tẹ lókè, ó sẹ́sọ́ ni wọ́n náà sẹ́gbẹ̀ẹ́, nǹkan kò tún sọ lọ. Kábíyèsí, mo ti ń dààmú ọlá nísìn, gbogbo ọmọ ọlá, àwọn ẹgbẹ́ ìkànnì ìjọba máa họ àyè bàbá wọn lè kánná. Bẹ́ẹ̀ bá bàjẹ́ pé ẹ bá kú lọ́la yóò jòkó lè so. Wọ́n máa tọ́jú àyè ọlá ni, mo ká mo sọ sẹ́ńtọ̀ wá Sàràkí. Ọmọ èèyàn máa tọ́jú àyè ọlá ni. Ẹ̀jọ̀ kó bá dára mo ti tẹ̀lé àwọn lọ́rùn. Gbogbo yẹn tọ́jú àyè ọlá. Láàrin kábíyèsí tẹ̀lé àsọtọ̀ bí yín nù. Ara rẹ̀ àlùkàdì àkúrọ́ mẹ́rin tó wà lórí oyè. Gbogbo ẹ̀dá tó bá ti dán wò lálẹ́ ìdíwọ́ báyìí àgbákò ti bá wọn. Wọ́n ìkúrọ́ mẹ́rin tó wà lórí oyè tó bá yẹ ní sunkún ẹ̀rọ wọn sunkún tó fi lọ́gbọ́n ní. Ẹ̀rọ bá bloggers kí wọ́n máa kọ́ tí ò dá nípa ọba ìlú yín. Ìlú yín lẹ́wà lórí dẹ́rù. Dandan ní kéèyàn dún oyè kó má dẹ́rẹ̀ ni. Wọ́n ti ẹni ọkọ náà wọ́n wọ́n tọ̀jọ́ wọn ọdún 15 lọ ọwọ́ akọ̀rọ̀ aláwa aláwa ìwọ́n tí wọ́n ti jèrè yẹn èsì ni mo tún jèrè yẹn mọ́ láyé bá. Kábíyèsí wàlìkìyàmà. Kí ẹ wá jàmbá àyè ọlá. Distinguish. Ẹni kí lè lẹ́yìn ká tán ọba fún àbùkù. Tó ti múra àbùkù lóde kábíyèsí wọn fẹ́fẹ́ wá ẹ̀yin náà ní yìí ní ó wá ní àgbọ̀ wúúú ha. Lọ́dún tiẹ̀ lẹ́yìn ẹ̀yẹ tó wà nípò ọlá. Èkó ti bọ́ ọ ti lú mọ́nù. Bàbá mi fẹ́ fún ọ ní microphone. Àlà àfùwò wàlà àfùwò ní ìlànà rasulillah mahmud. Bàbá ẹ̀ lábòjúkò tó bọ̀. Kábíyèsí sà ẹ̀yin ẹ̀fẹ́ tó kó láàyè tó bí bẹ́ẹ̀ bá lọ tí Ọlọ́run ní tó rí ìgbà ìlọ.
Èèyàn fẹ́ jòkó láàyè wọn kábíyèsí. Gbogbo ẹ̀dá tó bá gún yín, mo ta fẹ́ gbà lọ́wọ́ yín lọ́jọ́ bí lórí kábíyèsí. Gbogbo ẹ̀dá tó bá sẹ̀ yín, ẹ fi àmójúkò, ẹ fi ṣe sàrà. Tí wọ́n dá sẹ́ tẹ̀lé mi, ẹ fi ṣe sàrà. Wọ́n ti kábíyèsí náà, ẹ lọ jòkó ẹ bẹ́ẹ̀ jẹ́ lórí wa ní ọjọ́ Ọlọ́run. Ha! Mo ti ń sọ yìí kábíyèsí gbogbo ara rẹ fi ń bọ̀. Bàbá mi, lónìí tẹ̀ sọ́jà mi ní dákọ̀ ọdún yìí o, tọ́lá lómi ìlú ìlú ti sọ̀rọ̀ burúkú. Àṣekòsè ìjọba ọdún báyìí lọ, ayé rẹ bàjẹ́ o. Ní òbí dákọ̀ ọdún ọdún ọba. Ẹni ló fẹ́ ló fẹ́ ló fẹ́ ah èmi ah sọmọdé ni ọmọdé ta ni ọbẹ̀ sọ̀kò. Bàbá mi Aláàfin Aláàfin, gbogbo ẹ̀dá tó sẹ̀yìn sẹ́ni àyè tẹ́ ìdókòwò àyè tí wọ́n máa ta ní pẹ́pẹ́ yìí. Bẹ́ẹ̀ bá bí àwọn tó lọ, wọ́n bí Ọ̀yọ́ ò ṣe é mú lọ́wọ́ kan. Afárádà wọn lẹ́yìn àti ẹni bẹ́ẹ̀ ní sẹ́kọ̀ọ́ pé òun gbọ́ Ọ̀yọ́ ni kò tí ì dé inú Ọ̀yọ́ tẹ́lẹ̀ ẹsẹ̀ máa ti dẹ̀ lù ú. Àmì ẹ̀ láwọn ojú ẹ̀ dàpọ̀. Ká tó sùn láti sọ fọ́nà pé gbogbo ẹ̀ tó sẹ̀yìn òforí jẹ́ òkú ti débi tí ì lọ. Ìyá wa sì bá a sọ fọ́ọ̀tì wọn. Wọ́n yẹn tẹ̀ tó kó ti ọlá. Ẹ̀mọ́ gbàbọ̀dé. Ẹ̀yin tẹ̀ ń bọ́ láká tẹ̀ ń gbàbọ̀dé tẹ̀ ń látọ̀ lórí fẹ́ǹsì wọn fọ́ ní abẹ́. Wọ́n ní ṣe bí ìwọ́n ní sọ̀hún. Ìwọ́n náà lọ fóònù àwọn ọ̀tá kábíyèsí kẹ́ ẹ̀ mọ́ tí wọ́n fẹ́ sọ. Ọ̀rọ̀ yìí náà sọ lọ́wọ́. Àásẹ̀kọ̀ lórí ikú tí tẹ̀lé ní ká. Wọ́n aláàbàbà mi ọlọ́fà ní òun àti mẹ́rin lọ. Sáká ayé ń bẹ̀. Àwọn sọ̀rọ̀. Ẹjọ́ sí pè lójú ẹsẹ̀ ní sí pé ẹ̀ka yìí o. Láàrin àwọn mẹ́rin gbogbo ara mi gbọ́ gbogbo ọlọ́pàá gbọ́. Láti lọ lórí ikú tó tẹ fóònù. Ọlá ní ìyọnu, àmọ́ ìyọnu rẹ̀ ní báyìí. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé ọlá tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ti lè pé ẹ̀jọ̀ á lọ. Nítorí òfin ẹ̀jọ̀ á lọ bí wọ́n tún wáyé máa wọlé lọ́ba wọlé o. Àti ìlànà ńlá tí ń rí ilé àpótẹ́ tó rí níbò míì. Bẹ́ẹ̀ lọ lóru, ọ̀sán láti rí yóò tù. Sókè ni ẹ kú ọdún. Ipò tẹ́ ẹ wà yìí, ọlọ́wọ́ bá pọ̀ ní ṣùgbọ́n òun fọ́ lẹ́nu ẹ̀ ló pẹ́pẹ́pẹ́. Orí lọ́ba ní ọdún 50 ọba onímọ̀ kankan mọ́ ju pé orí rẹ̀ dàrú. Orí sọ lójú rẹ̀ wọ́n fẹ́ lè ya wèrè àwọn àpè mi. Ẹnìkan láyé obìnrin ní olórí ẹ̀sìn ọdún mélòó nínú àwọn ọmọ ẹlẹ́yìn ní bàbá ó lẹ fẹ́ lò lẹ́nu orí sọ fẹ́ lẹ múlẹ̀ nínú ọ̀rọ̀ yìí ṣe fọ́n tíkẹ́ẹ̀tì tó tún ká ọwọ́ lọ múlẹ̀ ní pé mo tún bọ̀ àmọ́ lẹ́yìn 6 years ní bọ̀ tọ́ba tó sọ ẹjọ́ mi ò ọ̀nà àgbàlá o. Bí a ti rí àwọn òjì ẹ̀pẹ́ mẹ́. Ẹ pẹ́ mẹ́ kábíyèsí. Dr. Kọ́yẹ́dé la ọmọbìnrin ti lè tọwọ́ ìwá. Wọ́n ní kí n tọrọ fún yín ọlọ́ọ̀dì ẹ̀pẹ́ mẹ́. Ìyàwó lórí. Wọ́n sì ní wọ́n ti ṣe rẹ̀ yìí. Kí ló ṣe kábíyèsí kí ló tó lọ bá wí tẹnu rẹ̀ kò ní tọ́ sí i. Ayé ò ní gbọ́wọ́ yín ṣiṣẹ́. Wọn ò ní gba ara yín ṣiṣẹ́. Ẹ wà ní bọ́ sí wò. Ẹ tẹ́ wà dúrà fún kábíyèsí.